Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Nítorí pé wọ́n lè kó bí àtẹ̀yìn torí bí àtòrí pastor àbí torí pé kinní kan. No, I'm not here because of pastor àbí torí anybody. Èmi ò wá nítorí pastor, ṣùgbọ́n why I'm here is that pé kí gbogbo wa mọ̀ pé kò ń ṣe páwa náà, kò ń ṣe páwa mọ̀ ṣe o. Àánú lèmi àti yín rí gbà o. Àánú òun la rí gbà. Táwa náà bá wà, tá a bá wà bírú bí Muyideen ṣe wà yẹn, kò sí ní ta fẹ́ ṣe fọ́lọ́. Àlè pọ́ lọ́n lẹ́jọ́ ṣẹ̀mọ̀ bẹ́ẹ̀, àlè pọ́ lọ́n lẹ́jọ́, a máa gbà fọ́lọ́n náà ni. Àwọn táwọn fún lówó oúnjẹ ńlé láwọn ẹ̀gbọ́n wa yẹn, bọ́n ṣe bí wa náà ṣe bí wọn o. Wọ́n níbi ó yàtọ̀. Ọlọ́run ló kàn ṣàánú èmi àtẹ̀yìn. Tọ́lọ́run bá ṣàánú wa lénìí, ẹ má jẹ́ ká rí anybody bí ẹni tí ò lè jẹ́ nǹkan kan lọ́la. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ ká rí anybody bí ẹni pé kò lè ní life àbí kò lè ní future. Tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ jẹ́ ká pera wa sákìyèsí ni. Ó yé wa, ọmọ ìyá wa, ọmọ ìyá ẹbí, ó ń ṣe, ó lè ṣe tí Muyideen yẹn ṣe fún wa. Kò sí nǹkan tá a máa ṣe sí i, a máa foríjì wọn náà, a máa gbàgbé ń pẹ́ ni. Network ní omi ìmọ̀ tó ṣe network yẹn ní o, ẹ̀rí kò jẹ́ káwọn èèyàn wọlé. Alájà ṣe ti wà ń bẹ̀. Sister Fúnkẹ́, máa sọ̀rọ̀ yín lọ. Ó lè pàlàjà mi mọ̀ bóyá network bí àwọn ọ̀dẹ̀ gbọ́.
Ẹ sẹ́rí mọ̀, nǹkan tẹ́ ẹ sọ, kò sí irọ́ ń bẹ̀, nítorí pé tí Muyideen bá ṣe nǹkan báyìí, táwọn èèyàn bá wọn á fojú fò ó, but tí pásítọ̀ bá ṣe nǹkan, everybody, kò séèyàn tó máa fojú fò. Wọ́n á tún máa sọ pé èèyàn Ọlọ́run ni. Ṣóyè yín? Tó bá jẹ́ pé èmi ni pásítọ̀, tó bá jẹ́ pé mo close mọ́ pásítọ̀, gbogbo bọ́n ṣe dé yẹn, mo ò ní jẹ́ kó débẹ̀. Màá ní kó pe Muyideen yẹn, kó bá sọ̀rọ̀, kó dẹ̀ pe àwọn àgbàlagbà, kó dẹ̀ pe àwọn àǹfààní tó jẹ́ pé wọ́n dàgbà, kán bá wọn parí ẹ̀. Kò ní result sí gbogbo eléyìí tó ṣe yìí, nítorí pé tán bá sọ pé kèmí sọ, màá sọ pé pásítọ̀ yẹn òun ló ní lọ́wọ́, nítorí pé ó yẹ kó pe Muyideen. Ta ni Muyideen? Ó yẹ kó mọ bí tó ti mú Muyideen jáde náà.
Yes, God bless you, ma.
Ṣé ọgbọ́n Muyideen ṣó máa ṣé pásítọ̀ máa sọ pé ó tó tòun ni? Pásítọ̀ tó jẹ́ pé èèyàn Ọlọ́run tó jẹ́ pé
ó dẹ̀ tún ti jáde, bẹ́ẹ̀ ni.
Pásítọ̀ ń control congregation.
God bless you, ma. God bless you, ma.
tó jẹ́ pé wọ́n ṣẹ̀ mú jáde. Tó bá jẹ́ pé èmi mo máa bá táyé tó mo mọ pásítọ̀ ẹ̀, máa bá pásítọ̀ sọ̀rọ̀ pé.
Ẹ máa sọ báyìí náà, wọ́n ń gbọ́, wọ́n lè ṣe àṣọ wa fún wọn, wọ́n á ṣe ẹ̀ fún wọn.
Bẹ́ẹ̀ni, wípé ẹ pé Muyideen yìí, kẹ́ẹ̀dẹ̀ pé àwọn àgbàlagbà tó wà nìbàdàn ọ̀ ibi tán bá wà, tán bá yín parí ẹ̀. But ká ní pé pásítọ̀ yẹn ti ṣe, kò ní escalate gbogbo pé wọ́n dá sí yìí. Ó yẹ kí pásítọ̀ kó jẹ́ kó die down. Òun ló yẹ kó jẹ́ kó die down, but mi ò fi pé pásítọ̀ fẹ́ jẹ́ kó die down, because pásítọ̀ máa wo show everybody pé okay o, wọ́n ń gbè, wọ́n ń gbèjà, wọ́n ń ṣe kíní kan. And because if anything happen, Muyideen ò ní anything láti lose. Pásítọ̀ ló ní nǹkan tó máa lose. Òun ló gbé nǹkan dání, Muyideen ò gbé nǹkan kan dání. Ṣé ẹni tó gbé nǹkan dání ló máa lọ sí inú ọjà tó máa gbá bọ́lé rí? Tó máa ṣe ọmọ ọ̀dọ̀ tó yẹ yín?
Bẹ́ẹ̀ni.
But Muyideen yẹn ló ní nǹkan láti, kò ní kankan láti lose. Pásítọ̀ yẹn ló yẹ kó máa maintain ní dignity ẹ̀. But ìgbà tí ó ti rí bẹ́ẹ̀, Ọlọ́run á bá wọn yanjú ẹ̀.
Àmín o. Ẹ ṣé mà.
Ẹ ṣé mà, thank you, ma.
Ó jàre mà, ẹ ṣé mà. Ẹ jọ̀ọ́, má bínú ẹ̀yin èèyàn, network yẹn ló ń já yín bọ́ o. Mavedi.
Yes, ma, network yẹn ó lágbára gan.
Network yẹn ni.
Yeah, ẹ máa bẹ́ tó bọ̀.
Ó dà, alájà àṣẹ ti wà ń bẹ̀. Alájà, ẹ unmute, àgbọ̀ yín o, ẹ unmute o. Mr. Wálé. Mr. Wálé, ẹ máa bá wa sọ̀rọ̀. So ẹ jẹ́ kí n máa sọ ọ̀rọ̀ mi lọ. Alájà mi àgbóhùn alájà Mr. Wálé náà. Ok, wọn làwọn wà níṣẹ́. Ó dà, ẹ ṣe. Ṣe rí gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, a máa pàrọwà náà ni.
Àrọwà la máa pa. Ẹ gbọ́dọ̀ tá a bá súnmọ́ pásítọ̀, ẹ jẹ́ ká pe pásítọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pè wọ́n. Àtàbádẹ́ súnmọ́ Muyideen náà tó ti yé yín, ẹ jẹ́ ká ṣe ìwọ̀nba tá a bá lè ṣe. Ìwọ̀nba tèmi lè ṣe, èmi ti ṣe, torí kò sí nǹkan tá a fẹ́ gbà ní wàhálà. Bọ́n tèmi mọ̀ òun ni pé bí rọ́bà lọ lógún ọdún, òótọ́ máa bá ń jọ kan. Ẹnìkan kan wọ̀ sí láàrin àwọn méjèèjì, àwọn náà mọ tó jọ dà wọ́n papọ̀. Ó ti yé yín báyìí, àwọn náà jọ mọ tó jọ dà wọ́n papọ̀. But tó bá yẹ kó gbogbo àwa náà bá rántí àti máa jọ ṣe bọ̀, káwa náà rántí bá a ṣe bẹ̀rẹ̀, ká rántí pé àwa náà ti wà nígbà tá a jẹ́ nǹkan kan rí. Tọ́lọ́run bá wá ṣàánú wa lénìí, tọ́lọ́run bá ṣàánú wa lénìí, tẹ́yàn kan bá ṣẹ̀ wá, jẹ́ ká máa láforíjì. Pásítọ̀ ni Muyideen níṣẹ́, kò ń ṣèmi àti yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe pé tẹ́ ń ṣe oríṣiríṣi social media, kò ń ṣẹ̀yin ní Muyideen níṣẹ́ náà. Pásítọ̀ ni Muyideen níṣẹ́, kò ń ṣèmi àtẹ̀yin. Ẹ jọ̀ọ́, kí ló dé tá a wá lè ó dáa, ó dáa, ó dáa, màá ó dáa, alájà náà láwọn wà níbi iṣẹ́. Kí ló dé tá a wá tiẹ̀ wá lè tá a wá lè ṣe ká tiẹ̀ wá ṣe ti ọmọlúàbí kíkó dáa? Pásítọ̀ wá tá a súnmọ́ pásítọ̀ yìí, ìta fi ń jẹ́ ta fi ń ṣe ṣóò sọnù, tá à ń ṣe ṣóò sọnù, kí ẹ ṣe parí ìjà tó wà ń bẹ̀. Wọ́n ti ní Muyideen ò gbọ́dọ̀ bọ́ta mọ́, kò ṣe dẹ̀ bọ́ta mọ́. Ẹ jọ̀ọ́, àwa náà, ẹ jẹ́ ká pa náà lọ́yìn lọ́dọ̀ wa. Ẹ jẹ́ ká jẹ́ olùlàjà, má jẹ́ ká dẹ́ni tó tún máa dáná yájà. Tẹ bá lọ́rọ̀ yìí ò ní gbẹ̀yìn, tó bá padà gbẹ̀yìn yọ ńkọ́, níbo lẹ máa fojú sí o? Ṣó yé wa? Ó gbẹ̀yìn onídá onírú sí dáná yẹn. Nígbà tó di àáfàá bá ń jáde, tá àáfàá wa ń ṣe yẹ̀yẹ́ lórí ọ̀rọ̀ Muyideen, tá àáfàá yẹn táwọn dẹ̀ láwọn jágbàlagbà tẹ́ ẹjọ́ àwọn méjèèjì lọ. Ẹjọ́, lóde tí àáfàá yẹn, tá àáfàá yẹn ò lè lọ. Wọ́n ní Muyideen does not beg for help, but the grace of God locate him. It's only God that can judge between them. God bless you. Safolúkẹ́, ẹ ṣé, God bless you. Ẹ jẹ́ ká rántí òótọ́ làǹtí yẹn sọ. Tán bá dé tọlọ́pàá ń sìn, wọ́n á béèrè pé ṣé ó wá bá yín fúnràn lọ́wọ́? Ṣé tó wà lẹ́yìn ọ̀fà jòjé lọ o? Wọ́n á béèrè pé ṣé ó wá bá wọn fúnràn lọ́wọ́? Mú wa gbogbo ohun tí ò yẹ kó máa bá yín tú, wọ́n bá yín túnú ẹ̀ wò. Àwọn kan dẹ̀ wà tí wọ́n ní gbójú jáde. Kẹjẹ́ kí n sọ fún yín, àwọn kan wà tán ní tó yẹ pé wọ́n dẹ̀ ní fọ̀ntán lè kánná tó lọ́n bless wọn, tó yẹ pé tán bá sọ tán bá fóònù lásán náà máa pè pé báyìí báyìí ni. Ṣé yín báyìí sìn? Tó ẹjọ́, torí Ọlọ́run, mi fọlọ́run bá bẹ̀ wá ní o. Gbogbo àwa tá a wà lórí social media yìí, tá à ń bá wọn dá sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká rántí pé àwa náà bímọ. Ẹ jẹ́ ká rántí pé àwa yìí náà àti ṣayé rí nígbà táwa gan ò jẹ́ nǹkan kan. Ọlọ́run náà ló ní pé káwa náà jẹ́ nǹkan kan. Ẹ jọ̀ọ́, kò sí nǹkan tá a fẹ́ gbà nínú wàhálà. Tá a bá lè ṣe é wípé òkè ẹ̀bọ́ tún sọ̀rọ̀, ẹ̀bọ́ sì sọ̀rọ̀, kò sí sí nǹkan tó burúkú jù ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, tá a bá lè bọ́ tún sọ, tá a bá bọ́ sì sọ̀rọ̀, tó bá parí ẹ̀, ìyẹn gangan nìdùnnú èmi àti yín pé àwa la yanjú ọ̀rọ̀ yẹn, àwa yẹ kọ́rọ̀ yẹn die down. Ìyẹn náà ń pè ní ọmọlúwàbí. Bí sọ pé ìbùkún ni fúnílàjà, ọlọ́mọ Ọlọ́run náà máa pè wọ́n. Bọ̀kẹ́ wá dé, kẹ́ máa ṣáná sí, kẹ́ máa ṣáná sí lójoojúmọ́. Ẹ jọ̀ọ́ náà, kémi wá débi kémi máa sọ pé ẹ pásọ̀ ṣe nà lẹ́gba, pásọ̀ ṣe ṣe gbé kan, pásọ̀ ṣe ṣe kinní kan, ó ní pásọ̀ ṣe báyìí, ó ní pásọ̀ ṣàwò. Káwa náà débi káwa máa wá sọ yẹn, à ní ìdẹ̀, à ní ìdẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo wa lọ́lọ́run, gbogbo wa lọ́lọ́run, gbogbo wa lọ́lọ́run kọ́lé ayọ̀ fún, tọ́lọ́run dẹ̀ ṣe dáadáa fún wa. Ọlọ́run nítorí ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò ní náwó ọbí sílé ẹnì kankan wa o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kò sí nǹkan tá a fẹ́. Wàhálà tẹ̀ ń wò yẹn kò kí ń bímọ re. Tẹ́ bá fà fọ́lẹ́ máa mọ̀ pé wàhálà wà ní wàhálà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ wo bọ́n ṣe ń gbá bàbá Mohbad síra wọn tó ń gbà sán fi ṣe gbàásgbòs gbàásgbòs sínsìn yẹn. Tó bá mọ̀ pé bọ́rọ̀ yẹn ṣe máa rí nìyẹn, á jókòó jẹ́ngbà yẹn, kò ní kọjá àyè. Bàbá Mohbad á jókòó jẹ́jẹ́. Ẹ ṣé wà lájà, God bless you ma. Ṣó yé wa? Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ bá ń bọ̀, wọ́n ní for our Àgbàlá Gabriel, I will not even grant any interview or talk anything about it. Àgbàlá Gabriel ò grant interview, kò sọ̀rọ̀. Àwọn alágbọ̀ràndùn tó ń sọ̀rọ̀ yìí náà ni. Àgbàlá Gabriel kò sọ nǹkan kan títí ẹ̀, àwọn alágbọ̀ràndùn yìí náà ni. Bọ̀ interview tó lọ, bóyá àwọn ọlọ́pàá, ó dàgbà àwọn ọlọ́pàá ló pè wọ́n bóyá níjẹta àbí nǹkan. Mo ṣáà ń gbọ́ tán ní ṣán ti wọlé, ṣán ti dé àbí nǹkan yẹn ló jẹ́ kémi mọ̀ pé bóyá náà gbéra wọn lọ kíní. Ṣẹ́ mọ̀ kí la fẹ́ gbà ń bẹ̀ gbéra wa lọ kóòtù lórí ọ̀rọ̀ wo? Nígbà tẹ máa gbéra, nígbà tẹ máa ṣe oore fúnra.
Yín ṣe gbéra yín lọ sí kóòtù ní tíjà bá dẹ̀ tún dé, ahọ́n àtẹnu ń jà, wọ́n máa parí ẹ̀. Ahọ́n àtẹnu ń jà, èèyàn máa parí ẹ̀. Tá a bá lè forgive, àtàbúrò wa bá lè ṣẹ̀ wá, tá a forgive àbúrò wa. Bẹ́ẹ̀ ni kí tá a lè forgive Muyideen? Àtọ́bọ̀sọ̀ sí Muyideen wá ṣẹ́ èmi kò ṣẹ̀yìn. Òun àtàgbàlá Gabriel ni wọ́n yọ ní issue. Ẹ jọ, ẹ jẹ́ ká dúró kálàáfíà kò jọba ń bẹ̀. Wọ́n parí ìjà yẹn, kí ọ̀rọ̀ yẹn dẹ̀ tán. Gbọ́n tó bá jágbàgbà kán bá wọn yanjú ẹ̀, kí issue yẹn lọ die down. Àwọn tí wọn ẹlòmíì ò rí ṣóò ṣe wọn ní tó fẹ́ sọ, ṣùgbọ́n tó gbogbo yẹn bá die down sí oníkálukú ábì kan lọ jókòó sí, àlàáfíà máa jọba. So nǹkan tèmi ṣe gbé ké tí mo ṣe wá, tèmi ṣe wá sọ̀rọ̀ yẹn lé nígbà tí mo tún gbọ́ show yẹn lánàá. Ká ní mi ò gbọ́ show yẹn lánàá, èmi ò ní sọ nǹkan lórí ẹ̀, mi ò ní sọ anything lórí ẹ̀. Kò ká ní kì í ṣe pé yẹn tí mo tún gbọ́, èmi ò ní sọ anything lórí ẹ̀. Tó ti yé yín? Èmi gan tí mo ní lórí show bí ni mo wà tẹ́yìn sọ pé ẹ fẹ́ help ẹ̀ ń gbà yẹn, rántí mo dẹ̀ sọ, mo ti gbà ká nọ́mbà ẹ̀, ṣùgbọ́n mi sọ pé tí mi ò bá rí changes in the next 3 months, èmi ò ní post, mi ní post account ẹ̀ tí màá ní kẹ́nìkan bá mi fowó sí, mi ò ní post ẹ̀. Òun lèmi ṣe sọ bẹ́ẹ̀ fún wọn. Ṣùgbọ́n gbogbo wa náà tá a bá wà, jẹ́ ká ṣe rí bí èèyàn bá ṣe lè gba nǹkan lọ́wọ́ èèyàn. Ṣe ìpín mi tó sọ fún báyìí sí pé àwọn èèyàn fẹ́ fún ẹ lówó, wọ́n fẹ́ help ẹ lọ́dọ̀ wa, mo sọ bẹ́ẹ̀ fún ó dẹ̀ ní òkè. Mo ní ṣùgbọ́n tẹ́mi ò bá ti rí changes o, èmi ò lówó nǹkan tí mo fẹ́ fún ẹ. Mo sọ bẹ́ẹ̀ fún, kò dẹ̀ sọ nǹkan kan. So òun náà máa work towards mi. Tí mi bá ti gbọ́ anything between now and then, gbàgbé o lówó nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ mi o. Ó dẹ̀ ní fine. Ṣé yé wa? Ó ní fine, kò dẹ̀ sọ nǹkan kan. Bó ṣe yẹ kó rí nìyẹn. Tá a fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn kan, ẹ jẹ́ kó mọ̀ pé no, báyìí ni lè ṣe fẹ́. Èmi àti ẹ̀kún ṣe oníjànà. Tí bá rọ opportunity àti bá pásọ̀ náà sọ̀rọ̀, màá bá pásọ̀ sọ̀rọ̀ àti pé nọ́mbà wọn gbé. Tó ti yé yín? Gbogbo àwọn tá a lá ń ṣe online lọ́nà ọ̀nà tá a bá lè gbà, tá a bá mọ̀ ká bá ní access, ẹ pé pásítọ̀ náà, ẹni kan caution àwọn tó ń sọ̀rọ̀ ẹ̀kọ́rọ̀ yẹn tiẹ̀ dá ẹ̀dá ká má gbọ́ mọ́. Kí ló ọ̀rọ̀ wo ni ọ̀rọ̀ tí ò ń sọ̀rọ̀ gidi? Ẹni tó pààyàn gan wọn ní case. Ẹni tó pààyàn wọn ti rojú ẹ̀, wọn ti dákẹ́. Ẹni tó pààyàn, kí ló wá dé lẹ́jọ́ Muyideen àti pásítọ̀ ṣèwádìí ológun, ẹjọ́ ojoojúmọ́, wàhálà ojoojúmọ́, ṣó ojoojúmọ́, kí ló dé? Kí la fẹ́ gbà ń bẹ̀?
Màmá, àwọn tó ń sọ̀rọ̀ ẹ̀, pàdípàdé Àgbàlá Gabriel. Nǹkan tí Àgbàlá Gabriel lè ṣe, àwọn èèyàn ti mọ̀ pé ọ̀rọ̀ tó bá ń jáde látẹnu wọn, àtọ̀dọ̀ authorized by Àgbàlá Gabriel.
Àwọn èèyàn wa kò fẹ́ believe. Lánàá ńgbà tán lẹ́yìn tán gbéyàwó Muyideen wá, tó yẹ kán gbéyàwó Muyideen wá, kí ló kàn bí ọ̀rọ̀ yẹn?
Exactly, nǹkan tẹ́ fi máa mọ̀ pé wọ́n ṣiṣẹ́ fún.
That is it. Àwọn èèyàn ò dẹ̀ fẹ́ believe. Tó yẹ kán gbé wá, kò yẹ kán gbéyàwó gbé.
Nígbà tẹ́ bá notice gan, like tá a bá wo spiritually, ògo bọ̀bọ̀ yìí ó ran Àgbàlá Gabriel lọ́wọ́, Àgbàlá Gabriel náà dẹ̀ ràn náà lọ́wọ́. If you can see, like something just come down látara Àgbàlá Gabriel. I don't just know, that aura just come down just like that.
Àwọn èèyàn ò dẹ̀ rí bí anything. Wọ́n rí ojú táwa fi ń wòran yẹn, àwọn kan ò rí fi wòran. Nǹkan believe ni pé wọ́n believe pé bóyá èèyàn àbí èèyàn kan hate Àgbàlá Gabriel àbí èèyàn kan sọ̀rọ̀ ẹ̀, wọ́n ò dẹ̀ mọ̀ nǹkan téèyàn ń wò jù yẹn lọ.
Nǹkan táàkì mọ̀ ń gbà mí pé àwọn ọmọ mi máa ń gbé lọ́dọ̀ ẹ pé ìṣẹ̀dá wọn, Ọlọ́run ń lò wọ́n fún wa.
God bless you. Ọmọ wọn lè jọ ọmọọṣẹ́ mi ló máa wà lọ́dọ̀ yín, ọmọọṣẹ́ mi, àsìkò yẹn báyẹn máa rí ṣe ni, àsìkò yẹn kan máa lọ dáadáa fún yín.
Wọ́n wá fi sọ́dọ̀ èèyàn pé kó wá gbé lọ́dọ̀ èèyàn Tá à ń fìyà jẹ ìṣẹ̀dá tí wọ́n máa pèsè àní mú onígbà tó bá tó lé jáde, nǹkan wá lè fọ́tẹ̀ lòmíì, ìgbà ńlá mọ̀ pé olóore òun gan òun ti tì jáde, ẹ̀pọ̀ wà ní bóró mọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So ṣó yé wa? Ibẹ̀ ló yẹ ká ti ṣe sùúrù. Ẹ rí i pé woman kan sọ̀rọ̀ kan tá a kọ́ sọ̀rọ̀ Muyideen, woman kan sọ̀rọ̀ kan, ṣé máa fẹ́ dín rántí tó ní èèyàn ọmọ kan, ẹnìkan tó ń assist àwọn táwọn máa ń ránṣẹ́ tó yẹ wọ́n láwọn ará nìkan ṣe nìkan wá purọ́ mọ́ wọ́n nìkan tó yẹ kó yẹ káwọn find out, wọ́n láwọn wà find out, wọ́n láwọn wá fìbínú sọ̀rọ̀ sí pé ìwọ òpònú yìí, ìwọ kìíní kan yìí kò get out. Wọ́n ṣá sọ̀rọ̀ sí gan. Wọ́n láwọn sọ̀rọ̀ sójú gbogbo àwọn táwọn useless ẹ̀. Ó lè pọ́n láwọn sọ language kan fún un. Wọ́n lọ́jọ́ yẹn lọmọkùnrin yẹn kó kúrò nílé àwọn.
Wọ́n láwọn rán sílé ni.
Wọ́n láwọn rán sí family ẹ̀. God bless you. Màmá yẹn pè wọlé sórí show wa ni. Wọ́n látọjọ́ yẹn làwọn ò tí Wọ́n láwọn regret, wọ́n láwọn níyà ẹ̀ sì ń jẹ àwọn dìsìn.
Wọ́n dẹ̀ regret ẹ̀.
Wọ́n lẹ́nu yẹn ló wà nílé fáwọn. Wọ́n ní táwọn fẹ́ ṣe nǹkan ní Nàìjíríà náà, táwọn bá send ẹrù báyìí, táwọn bá fẹ́ gba ẹrù ní port, táwọn bá fẹ́ ṣe gbá, wọ́n láwọn ò lè rán ọmọ ìyá àwọn. Wọ́n ní ṣùgbọ́n bọ̀bọ̀ yìí, wọ́n ní ilé àwọn ló ń gbé, ìyàwó ẹ̀ wà ń bẹ̀. Wọ́n ní kò sí everything, ó máa ṣ account gbogbo everything fáwọn ni.
Wọ́n ní báwọn ṣàṣe kọjá ìyá àwọn lọ́jọ́ táwọn làwọn bá ṣàṣọ̀rọ̀ sí làwọn bá rán sílé. Wọ́n lálẹ́ ẹjọ́ yẹn, ọmọkùnrin yẹn, wọ́n ní kò sunu ilé yẹn o. Wọ́n lọ́jọ́ kejì báyìí, wọ́n ló kẹ́rù ẹ̀ ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Muyideen yìí náà. Kí ni Muyideen sọ pé ó ṣe? Wọ́n náà òun lòún ṣe. Ó kẹ́rí gbogbo àwọn ẹlòmíín wà tẹ́ ń wò yẹn, ìyá lè máa jẹ́ kárẹ̀ ẹ̀dẹ́kọ̀ wọ̀ sí. Bẹ́ẹ̀ ni irú ẹ̀ lọmọkùnrin yẹn. Ṣẹ́rí Muyideen tẹ́ ń wò yẹn, ẹ̀yin lẹ́ study ẹ̀, èèyàn kan ní Muyideen. Ẹ̀ kan rò kó bí èèyàn lásán ni Muyideen. Muyideen yìí ṣe èèyàn lásán. Mo ti sọ ẹlẹ́ẹ̀kẹta tí màá sọ̀rọ̀ Muyideen nìyí. Muyideen ò kì í ṣe èèyàn lásán.
Kiri náà ló ń ti kiri.
Bẹ́ẹ̀ ni, gbogbo ibi tó bá dẹ̀ ti wà, gbogbo ibi tí bàbá yìí bá ti wà báyìí, láriwo máa ń wà. Ó ní ìmọ̀ nǹkan kan máa ń tàn síbẹ̀, àdẹ̀ ṣàkíyèsí. Ṣó ti yẹ yín bẹ́ẹ̀? Ṣeré mà yẹn ní ọlọ́jọ́ yẹn báyìí, wọ́n láwọn ò tiẹ̀ mọ̀, láwọn rò pé ó ń ṣeré ni. Ọlọ́jọ́ kejì báyìí ló bá dẹ̀ pé àwọn pé òun ti fi kọ́kọ́rọ́ wọn sí bàbá bàbá, kóun bá wọn drop kọ́kọ́rọ́ wọn.
Tó ti fẹ́ máa sunkún gan bó ṣe ń sọ̀rọ̀
náà yẹn. Wọ́n ní ó dẹ̀ change number ẹ̀. Wọ́n ní di èní, wọ́n láwọn òbí ọ̀bọ yẹn pé o.
Àwọn òkú rẹ̀.
Ṣe báyìí, kéèyàn kẹ́mọ̀ ẹni tó ń bọ́yàn, tó ń fúnyàn lóúnjẹ, kó dẹ̀ ṣẹ̀mọ̀ kínú dẹ̀ bíyàn, kó dẹ̀ gbé bá, kó dẹ̀ kọ́ pé òun dẹ̀ pín gàrí pẹ̀lẹ́ ní lọ́jọ́ yẹn. Ọ̀bọ yẹn ò ní hope ọ̀la o, kò ní hope ọjọ́ kejì o. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Wọ́n ló dẹ̀, wọ́n láwọn ò rírú ẹ̀ rí. Wọ́n látọjọ́ yẹn làwọn ti máa ń ṣẹ́nu kù táwọn fẹ́ sọ̀rọ̀ síyàn, àwọn máa ń ṣẹ́nu kù ni. Bọ̀bọ́ yẹn dẹ̀ gbé ẹrù ẹ̀, wọ́n ló dẹ̀ gbé báàgì ẹ̀, ó dẹ̀ kó family ẹ̀.
Ṣe báwa náà la máa ń kọrin pé mo fẹ́ dàbí Jésù nínú ìwà pẹ̀lẹ́, nínú ìṣe àti ìfẹ́ sọ́mọlàkejì mi. Ẹ jọ, ibo ló wá wà nínú ayé tá a wà yìí? Nǹkan tó fi part ways.
Ìdí mò ń sọ gangan nìyẹn. Mabẹ́dì jọ, nínú ọ̀rọ̀ tó wá ń ṣẹlẹ̀ báyìí, kí ló preach pé church Christianity life ṣó hàn nínú ìjà tá à ń jà ẹ̀ báyìí sìn?
Kò ràn rárá.
Nígbà tí church pásítọ̀ tó gbé odidi church lọ́wọ́, tó ní tó láwọn members níbẹ̀, ẹlòmíì sì máa ṣe tó ju Bẹ́ẹ̀, aṣojú.
Aṣojú Jésù.
God bless you, God bless you, God bless you. Ẹlòmíì sì ń bọ̀ wá ṣe tó ju ti Muyideen lọ fún pásítọ̀. Ṣé nígbà tí pásítọ̀ bá dá gbogbo ọmọ ìjọ nù tán, ta ló wá fẹ́ kù? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká preach ní tá a gbé lọ́wọ́. Ẹ jẹ́ ká preach Christianity yìí. Èmi ò mọ nǹkan táwọn èèyàn wá sọ tán sọ ṣọ́ọ̀ṣì dà, tán sọ àfáà dà báyìí o. Ọlọ́run, torí à preach ọ̀rọ̀ Ọlọ́run mọ́.
Tètè bínú onílara òun jù wọn ò gbégbá ṣọ́ọ̀ṣì.
Ẹni tó pè lọ́wọ́ ló pè lónígbàgbọ́, ẹni tó máa lè kó ewu lọ́jọ́, kó àgùntàn jọ, òun ló máa ṣèrànṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ jọ̀ọ́, tí Muyideen bá ṣe ní tó bá lọ, ẹlòmíì sì ń bọ̀ wá ṣe tó tún ju ti Muyideen lọ, kí pásọ̀ lọ máa prepare sílẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Mo tọrọ ẹ lè má like ẹ o.
Tó tún rówó lórí ẹ̀ náà tó ṣaláìsì.
Àbí ta nìyẹn?
Máa ti sún èlèbè tó rówó gbà lórí ẹ̀.
Ìyẹn ti dàgbà náà, ìyẹn ti dàgbà. Èlò lórí gbà lórí báwọn náà náwó síbẹ̀.
Ó gbé ayé ńgbà tí Muyideen wà pẹ̀lú wọn náà. Ó ń gbáyé. Ìṣẹ̀dá kan rán ìṣẹ̀dá kan lọ́wọ́, ó sì mí.
Alọ́jọ́ ìyẹn ti dé, ọlọ́jọ́ ìbàdí kò mọ̀ ní lọ. Ṣó ti yé yín báyìí? Ṣùgbọ́n tèmi fẹ́ sọ ni pé ẹ jọ̀ọ́, nígbà tá a bá wà tí a lè preach nǹkan tí a fi pé tá a gbé lọ́wọ́ sọ fún wa, ẹ jọ̀ọ́, tí pásítọ̀ bá ti ń ṣe bí ọmọdé, àwọn kan wà tó yẹ pàgbàlagbà ni wọ́n nà nínú ìjọ Ọlọ́run tó wà nìbàdàn yẹn. They can do it. Wọ́n lè pè wọ́n jọ, wọ́n lè pè àwọn àáfàá tó mú Muyideen lọ gan, wọ́n lè pè wọ́n, àwọn àáfàá tó jù wọ́n lọ́wọ́ àǹbàdàn tó máa sọ fún wọn pé n tẹ́ ń ṣe yẹn, àfẹ́kẹ́ ṣe mọ́, ìyá báyìí ní kẹ́ ṣe. Wọ́n dẹ̀ máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu. A ṣe ṣe yẹn, ẹ jọ, a ṣe ṣe yẹn instead of along competition mọ́ra wa yìí. Àwọn tó wá ń sọ̀rọ̀ fún náà lánàá, àwọn náà máa competition ni, àwọn máa sọ pé ṣe kinní kan, àwọn máa sọ pé kidnap ẹ̀. Imagine.
Láwọn máa parọ́ mọ́.
Àwọn máa parọ́. Wo ojú òní tí àǹtí mi. Mo wo show yẹn lánàá, ojú dẹ̀ ń tì mí. Ẹ̀dẹ̀ ń sọ yẹn lórí show. Gbogbo ẹni tẹ́ ń support wọn, ẹni náà lọ wo show tán ṣe o. Ẹni ẹ àwọn máa purọ́ mọ́, àwọn máa sọ pé kidnap ẹ̀ ni, àwọn máa sọ pé ṣe kinní kan. Aládẹ̀ ń tì mí pé ṣé àwọn people yìí mọ implication kan tí wọ́n ń sọ yìí? Ṣé ọmọ implication nǹkan tẹ́ ń sọ yìí, tó yẹ pé n tẹ́ ń sọ tí gbogbo àgbáyé ń wò, ṣé èrò pé yàrá yín nìkan lẹ ti ń wò ni? Àwọn tó máa crop ẹ̀ ti crop side yẹn ti kọ dání evidence tún nìyẹn pé àwọn máa sọ, àwọn máa purọ́ mọ́. Ẹjọ́, ta ló rán wọn ṣe kó bá wọn purọ́ mọ́ Muyideen? Ẹ Oríyọmí ló gbalé fún gbogbo ẹ̀ làwọn gbọ́. Kóríyọmí wá mú báíbù kó wá búra, kóríyọmí wá sọ pé òun kọ́ òun bá mọ nǹkan àbẹ̀wò náà gbọ́ yẹn.
Mo gbọ́.
Ẹ jọ, torí Ọlọ́run, ó wà àwọn gbogbo òkú làwọn pípù yìí ń fọrẹ rà báyìí, oró yìí ti pọ̀ jù.
Oríyọmí kò fẹnu ẹ̀ sọ̀rọ̀ síta pé òun ṣe oore fún òkè.
Òun ló gbalé fún kó wá búra, kó sọ kí ni kó wá wò pé kí làwọn pípù yìí fẹ́ gbà nínú wàhálà yìí.
Wọn no, Ọlọ́run ju ẹ̀dá lọ mọ́ mi. Wọn fẹ́ kó wọ́n rò pé bó ṣe kúrò lọ́ndà Àgbàlá Gabriel kí tọ̀tẹ̀ ta kán gbọ́ pé à ń jẹ́ kán gbé kónú gọ́tà ló ń gbé. Ṣé rí, tó bá jẹ́ pé àwọn ọmọ èèyàn ní Ọlọ́run, a lè sọ pé kójú máa ń rọ̀ mọ́ láéláé.
Ẹ bọ̀, àwa yẹn, ẹjọ́, ṣé àwa ni Muyideen níṣẹ́ ni àbí pásítọ̀ àbí?
Exactly.
Kò ọkọ ló ṣẹ̀ náà, kí ni tiwa?
Wọ́n ní mo ṣe pásítọ̀ gẹ́gẹ́ pọ́ pásítọ̀ kan ló tún ṣẹ̀ níwájú Ọlọ́run. Níwájú Ọlọ́run gan, ojú táwọn èèyàn fi ń wò kan, Ọlọ́run fi ń wò nǹkan ẹ̀. Ọlọ́run ló mọ ìkọ̀kọ̀ àti gbangba èèyàn náà.
Tá a bá sọ̀rọ̀, tẹ́ bá lámọ̀rọ̀ sọ àwòsàn tiwa, á gbẹnu wa dákẹ́. Ṣùgbọ́n ibi ẹ bá jọba ara yín dé, èmi ò ní sọ nǹkan lórí ẹ̀mọ́. Bí ẹ bá jọba ara yín dé, lẹ́yìn tí n bá gbọ́ any update tí n bá fún wa, Ọlọ́run nípa wá ibi tájọ wà náà rè á mọ̀ tó jẹ́ kẹ́ ẹ gbọ́. Bẹ́ẹ̀ ni tó ti yé wa, torí pé ibi ká má gbọ́ àwa èèyàn kì í fẹ́ òótọ́ ọ̀rọ̀ tó ti yé wa. Muyideen ni ò ṣẹ̀ mí o, pásítọ̀ ò dẹ̀ ṣẹ̀ mí. Ẹlẹ́ni tí wo ẹlẹ́ni tí ọlọ́pàá tí wo òyìnbó bá fẹ́ ní mọ́ tì mọ́lé. Owó tí mo lè ní, tí mo ní, tí mo lè ya pásítọ̀, lèmi ti ya pásítọ̀ yẹn pé kán jèbù rẹ̀, kán gbàgbé ọ̀rọ̀ Muyideen tán bá rẹ̀ tó máa bá wọn kán parí ìjà yẹn, kán move on, kó ní kálukú máa bá ti ṣe, tán bá sì tún lè jọ ṣe, tó bá lè jọ ṣe, kó ní kálukú wà lálàáfíà, ká má gbọ́ nǹkan mọ́ lórí ọ̀rọ̀ yẹn.
Kọjọ máa kàn síra wa.
Kọjọ máa báwo ni Muyideen ni o? Ẹ lè wà lórí ṣóńjọ́ mi à Muyideen nìyẹn, Muyideen fẹ́ kí yín o, a ní ká kí Muyideen ni o, kẹ́ ẹ padà sórí ọwọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó better.
There should be a room for reconciliation.
Bẹ́ẹ̀ ni, torí pé ìtẹ́ ọ̀rá ń fà lẹ́sẹ̀ yẹn, tí wọ́n bá yín tẹsẹ̀ bọ́, táwọn èèyàn bá bá yín tẹsẹ̀ bọ́, kò ní rí bẹ́ẹ̀ mọ́ o.
Bẹ́ẹ̀ni, life is short.
Bẹ́ẹ̀ ni, ilé ayé yìí ó kúrú gan, ó kúrú ju anything lọ. Pásítọ̀ ṣẹ̀mí torí pásítọ̀ ṣẹ̀mí tí máa sọ pé wọ́n ní mo wá bọ̀ tá sí, mo wá ń bú pásítọ̀, mo fẹ́ gbẹ̀ṣẹ̀ ni. Bẹ́ẹ̀ kan tèmi kàn rí ni pé èmi kàn rí pé ẹ Sister Bọ́lá, you are welcome. Tèmi kàn rí ni pé sùúrù wọn náà ò tó. Yes ma, ẹ wọ ẹ kọ́ mi ma.
Yes, ma.
Yes ma.
Ẹ káalẹ́ ma.
Yes ma. Yes ma.
Everybody, ẹ káalẹ́.
Yes ma.
Ẹ kálẹ́ mọ̀.
Yes. Ọ̀rọ̀ tí mo bá yín lẹ́nu ẹ̀ ní tọrọ Muyideen àti pásítọ̀.
Bẹ́ẹ̀ ni ma.
Ọlọ́run á bá wa paná gbogbo ẹ̀.
Àmín o, àmín o.
Èmi, nǹkan tó mú mi like Àgbàlá èmi sì, èmi ò mi trust any pastor, any àfa náà. Mo ṣe wà yìí, ṣọ́ọ̀ṣì òyìnbó ni mi lọ níbi tí mo wà yìí. I don't trust any of them. Gbogbo wọn, àpò wọn ni wọ́n ṣiṣẹ́ fún.
Wọ́n ṣiṣẹ́ fún, bẹ́ẹ̀ ni ma.
Then do it yourself ni. Fẹnu ẹ gbàdúrà sọ́lọ́run ẹ̀kọ́ tó bá fẹ́ sọ fún.
Ẹ bá power tap, ẹ jọ̀ọ́ o.
Anybody, nobody is advocate for God. Ẹ jẹ́ ká fẹnu wa sọ nǹkan. So nǹkan kan tẹ̀mí like lára Àgbàlá bó ti ń dìre o. I'm not God o. Nǹkan tó jẹ́ like ẹ̀, bàbá kan tó lọ mú ní abẹ́ bíríìjì yẹn lọ́dún yẹn, I think before COVID or during COVID, ó jẹ́ kí n like ẹ̀ gan. Mo máa ń tẹ̀lé, èmi gan máa ń donate. Bọ́gbà tí Muyideen yẹn bẹ̀rẹ̀, ìjọ tí Muyideen Oríyọmí mú Muyideen lọ sí ọ̀dọ̀ ẹ̀ yẹn, mo rí àwọn kankan tó ṣe ń bẹ̀ yẹn. Máa yẹn jókòó. Muyideen is 40 years. Adẹ̀ ni mo fẹ́ kí n dàbí Jésù nínú ìwà ìrẹ̀lẹ̀. So what do we preach? Máa yẹn jókòó, but fídíò Alhaji ló gbé, Alhaji Oríyọmí yẹn. Mo like ẹ̀ ju bàbá Adébóyè lọ bó ṣe wà yẹn. Mo Christian ni mi o, bàbá mo love ẹ̀ ju bàbá Adébóyè. Mo ti lọ Redeem for many years, but I love that man. Kò dẹ̀ sẹ́ni tó lè gbé wálẹ̀. Ẹlẹ́ran ara gbogbo wa.
Bẹ́ẹ̀ ni.
Máa yẹn wọlé, ó rí máa yẹn jókòó bí bọ̀bọ̀ yìí Muyideen Démọ́lá, ó ní kó dìde. Wọ́n ìjọba fi ní kó dìde.
Bẹ́ẹ̀ ni, èmi náà wo bẹ́ẹ̀.
Ní kó dìde. Wọ́n 30 something, 30 years old boy. Wọ́n torí wọ́n ti ń pè é daddy daddy. Ó ti jẹ́ kó wú ẹ. Oh, you don't remember your humble days, humble beginning. Ẹ wo Jésù tálá tá à ń tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Gbà tó tún yá, mo tún gbọ́ tó tún ní ẹ àwọn tó ń lọ record gbọ́gbà tí wọ́n bá ṣe nǹkan wọn, tó bá record ẹ̀, wọ́n á post ẹ̀. Who is perfect? Nobody.
Ó ní àwọn tó lọ report ẹ̀ tó ń record yẹn, wọ́n ṣe wá gbé fún ẹ máa lọ fọlọ́pàá gbé wọn.
Ẹ bẹ́ẹ̀ ni, èmi náà gbọ́.
That day. But àwọn èèyàn wa, gullible ni wọ́n. Pásítọ̀ ṣe ń bá gbélé ẹ̀ ṣe mọ ẹ mọ̀ kọ́ tó ń ṣe ní kọ̀kọ̀ ni. Orí social media gbogbo wa, ẹ mọ̀ kọ́ tẹ̀mí kan ṣe bí tí mo wà yìí.
Láti pàdé bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ kọ́kọ́ tèmi náà.
Bóòlù ṣe máa ná ọmọ 40 years, ó dẹ̀ sọ ọ̀tọ̀ ọ̀tọ̀ tìrẹ ọ̀tọ̀ tìrẹ, ẹ má jẹ́ ṣe òyìnbó sọ. Ẹ́ owó ọmọ ọ̀nà ó sọ pé ọ̀nà nílùú tọ́lọ́ba tó níjòyè, kí ló ń ṣe fún ẹ? Ẹ pa ẹ ọ pa mọ́ra bọ̀bọ̀ yẹn, àmọ̀ pé yẹn náà ẹ bọ̀bọ̀ yẹn náà ní tiẹ̀, but it's very wise.
Bẹ́ẹ̀ ni.
Ẹ nígbà tó mú tó lóun á tẹ̀, ó sọ fún jọ yẹn, ó ní mo máa tẹ̀, mo lè tẹ̀ ẹ́.
Ẹ mọ̀ pé bọ̀bọ̀ yẹn máa ń sọ̀rọ̀ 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 ní àwọn tó máa ń sọ̀rọ̀ yamayama yẹn ni ẹ kẹ́ tí mo rí àwọn type bẹ́ẹ̀ yẹn ìwọ̀n bẹ́ẹ̀ ni Muyideen ẹ.
Ẹ bó ṣe sọ̀rọ̀ sí yẹn ń gbà yẹn.
Ẹ ó sọ sí màmá. God bless you, God bless you, ma.
Ó sọ̀rọ̀ sí yẹn.
Ṣé ẹ mọ̀ tó máa ń ṣe bẹ́ẹ̀, àwọn tó máa ń ta ẹ̀sà, ẹ máa tajà ọ̀tọ̀ tó lè bẹ́ẹ̀ ẹ wọ́n ti bá a correct òyìnbó yẹn tí ẹ̀ àti àwọn tó máa ń ṣe bíi bá bíríkìlà yẹn, àwọn náà máa ń rojọ́ bẹ́ẹ̀ yẹn.
Tó gbogbo ẹ̀dẹ̀ wa lọ, ẹ wá fẹ́ sọ di ẹ̀sìn. Tani ọmọ bọ̀bọ̀ yìí? I know he started well, ó fẹ́ ṣe nǹkan tó dáná ni, public fund ni. It's nobody's money. Ó gbé wá síta ni, ẹ kò kú mọ́, kò kú mọ́ ṣe náà, kò kú foundation ṣe.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
It's nobody's money. Ó dẹ̀ ń ṣe, àwọn èèyàn dẹ̀ like ẹ̀. But ẹ wo ọjọ́ kan, onú bí mi gan-an. Who are you? Ta ló fẹ́ please? Tó bá ṣe dáadáa, you don't need to come and tell it to people.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ló ń ṣe fún, Ọlọ́run ni.
You need láti justify ara ẹ or like for somebody to justify you.
Ẹ ṣé o, thank you, thank you, àpèkẹ́, ẹ ṣé o.
Àwọn ìyá 80, àwọn ìyá tó nírun funfun lórí Ìbàdàn, torí kọ́ lè gbàdúrà fún ẹ, wá ní káwọn ìyá yẹn bọ́ fìlà ojú ẹ̀ ní inú tó bí mi.
God bless you, ma.
Gbàdúrà fún ẹ, ò lè ṣe nípa ọ̀rọ̀ ni wọ́n tún come outside.
God bless you. Èmi náà rí àwọn arúgbó yẹn, yes, mo rí. Ṣé àwọn tó torí ọ̀rọ̀ tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí ni, ṣé rí àwọn èèyàn mọ̀ pé action speak louder than voice? Dandan kọ́ ni kéèyàn fẹnu sọ̀rọ̀.
Wọ́n wà gullible ni.
Àwa tá a dẹ̀ ń wo nǹkan, à ń ṣe òpònú náà, mọ́ a rí gbogbo fíìmù tó ń ṣẹlẹ̀ náà.
Ẹ ti sọ fún daddy, daddy, ẹgbẹ́ gẹ́ṣin, ẹgbẹ́ gẹ́ṣin gẹ́ṣin kínní. Why tó máa wọ̀n ya arúgbó torí 5,000 tó fẹ́ fún wọn? That is abuse. Ìwọ́n àwọn tó ń daddy daddy wọn ò ro gbogbo nǹkan báyẹn. Èmi ò mi ní, I'm not God, I cannot judge, but kó lọ ṣe, kó lọ kó fara balẹ̀. Ẹ wo bàbá Adébóyè, bó bàbá yẹn ṣe dàgbà tó, ẹ rí níta tó máa debunk anything? No. Ẹ dẹ̀ lé ní pé àwọn tó ń tẹ̀lé wọn kọ́ wá debunk any. No, the man just ó máa fèsì ibi tó lọ.
Kán bú wọn jù bẹ́ẹ̀ lọ, kí ló kàn wọ́n? Wọ́n mọ̀ ní wá mọ̀ ní dáhùn.
Ní bàbá yẹn ò ní dáhùn. Ó wá máa wọ̀n yá yẹn, àwọn nínú oòrùn, wọ́n wá ṣí orí sílẹ̀. Àwọn Muslim ló dẹ̀ pọ̀ nù wọn o. Ẹ báwo nínú àwọn Muslim ṣe máa dùn? Òun rí dínkù làwọn òbí wọn torí 5,000, torí òkèlè ẹ̀bà tó fẹ́ fún wọn. Táwọn láwọn àgbàlagbà bíi ta wà yìí ni, they treat them with respect. Wọ́n wá ṣe tán ní bàbá Oríyọmí mọ̀ sí. Oríyọmí tó ẹ̀ máa dúró, Oríyọmí assignment wọn yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ni, mo tiẹ̀ gbọ́ ṣó tó ẹ̀yin náà, ẹ wo ṣó àná yẹn, ṣó yẹ kó máa dárúkọ máa yẹn bẹ́ẹ̀ yẹn? Ṣó yẹ kó máa dárúkọ máa yẹn? Kò dáa.
Wọ́n yàtọ̀ síra wọn.
Kò dáa, kò yẹ wọ́n máa dárúkọ máa yẹn tó débi pé yẹn kinní kan kó wá búra, kó wá gbé Báíbù, kó gbé Kúránì, kó wá búra. Àà, kí ló dé? Kí ló dé tá à ń ṣe bí eléyìí? Ẹ dẹ̀ mọ̀ wọ àwọn èèyàn tọ́rọ̀ ìbá padà bẹ́yìn yọ lọ́la, àwọn yìí wọ́n máa tún padà lẹ́yìn máa yẹn o.
Má dá wọn lóhùn. Máa tó lọ mọ̀ èèyàn ní Nàìjíríà.
Wọ́n máa padà lẹ́yìn pásítọ̀ yẹn.
Àwọn Yorùbá alábòsí.
Ah, àbòsí yìí náà ni àbòsí yẹn, àbòsí yẹn, in fact, àbòsí yẹn, Ọlọ́run má yẹ kábòsí ta tiwa dànù ni. Mi ò rírú tiwa ẹ̀rí, àbòsí burúkú yẹn.
Nǹkan tó ń ṣe onídìí kò gbọ́ nǹkan táyé ń sọ dé tí ẹ ṣe pé kò gbọ́. Tó bá jẹ́ pé you know what you are doing.
Yá, àbòsí náà ni.
Ẹ wá ní ẹ dákun, ẹ jọ, ìyàwó Muyideen àti Muyideen, ẹ ṣé àwọn illiterate àtẹ̀gbọ́, ṣé illiterate kí ló lọ, kí ni registry, kí ló fẹ́ ṣe registry fún?
Èmi ò mọ.
Káwọn gan ṣọ́ lọ registry, the pastor.
Wọn lọ, mi ò mọ, mi mọ̀ bóyá wọn lọ registry, I don't know, mi mọ nǹkan pa wedding wọn.
Àwọn kìíní lọ registry.
Ta ni ẹ?
Muyideen àti ìyàwó ẹ̀, ó sọ bẹ́ẹ̀ gbà tó fẹ́ sign kìíní, ó ní kó sign. Muyideen orí ó ti sọ lóun máa ta pastor, ó ní náà kọ́ máa jẹ́ kó sign pé ṣọ́ wà bẹ́ẹ̀ gbà tí òun kọ́ ni ṣe bọ́ ṣẹ̀ṣẹ̀ dé ni.
Oríyọmí ò ṣàbòsí o, Adétù.
Wọ́n ní Olóríyọmí ṣàbòsí. No, àwa ò tiẹ̀ sí ń bẹ̀. Ẹ jẹ́ kán agree lọ́dọ̀ tí wọ́n bọ́n ṣe agree nìyẹn. Ó hàn sọ lọ́hùn toríyọmí bá ṣàbòsí. Toríyọmí bá ṣàbòsí, ó hàn sọ lọ́hùn. Tó bá jẹ́ pé ṣe láwọn èèyàn wa, tó bá jẹ́ pé jọ́ tí wọ́n ti sọ̀rọ̀ yẹn, gbogbo ohun toríyọmí gbọ́, tó bá ti fọ́ gbogbo ìmọ́lẹ̀ ńjọ́ yẹn, ṣé nǹkan ò ní sọ pé ó ṣàbòsí báyìí sìn?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní à ó fẹ́ o, tí ò bá lo wisdom, ǹjẹ́ ká gbogbo ohun tó ń tó títì ẹ ti gbọ́ ló bá ti fọ́ gbogbo ìmọ́lẹ̀ ńjọ́ yẹn ni. Ṣé máa yẹn ṣe ṣó lé ní ẹ lọ́wọ́ bó ṣe sọ̀rọ̀ náà? Ó lọ ẹ rí, ẹ ti rí. Ṣé aláwọ̀ èèyàn ó dẹ̀ nípa a máa ń try ká máa learn lesson wa in a hard way. Mi mọ̀ ní síta ṣe like ẹ̀ bẹ́ẹ̀. I just don't know. Ká máa learn lesson wa ọ̀nà bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ nìyí, Oríyọmí wá síbẹ̀, ó wá ní à kílẹ̀ tún porúkọ yẹn nínú mi, ìporúkọ yín fún kankan kan fẹ́ ó fẹ́ kẹ́ ignore wọn, ẹ má dá wọn lóhùn. Mo mọ̀ para máa ń táyà woman, but just ignore them. Ẹ̀yin tó bá wà Nàìjíríà, tó bá sọ kọ́tọ̀kọ́tọ̀, ẹ lọ gbé lọ sí court tó bá fẹ́ defame character yín. Ẹ fi wọ́n sílẹ̀, just ignore it. Will go down. Fi wọ́n sọfà tínú yín bá mọ́.
Ẹ̀wọ̀ wọn ní kí n play Oríyọmí show fáwọn. Tẹ bá gbọ́ orí ẹ lọ gbọ́ show yẹn, ẹ mọ̀ pé ọpọlọ jọ ọpọlọ lọ. Máa yìí mi ò kò sẹ́ni tí ò ní mistake ẹ o.
Ọmọ Ìbàdàn ní.
Ṣé yẹn tí ẹ bá ó láwọn obìnrin tó máa ń ṣe nǹkan tí ò dá sí o, ẹ tó bá ṣe tí ò dá sáwọn òbí kan, ẹ sọ fún pé nǹkan tó ṣe ò dá.
Bẹ́ẹ̀ni.
Ṣé yẹ báyìí? That is me. Bí mo ṣe wà tẹ́ ẹ jẹ́ fans mi, ẹ lè like gbogbo nǹkan tí mo bá ṣe. Mo máa ń sọ, mo sọ tó ṣe show mo ní àwọn kan ò ní like ẹ. Ẹ rí báwọn èèyàn kan, àwọn mi kò wọn ò lè like ẹ. Tí má ṣe show lọ́la.
Àtijọ́ mo ti ń wò yín, ẹ lè má ṣe, we are not perfect. But out of 100, you are 80.
Ah, ẹ jẹ́ pàtẹ́wọ́ fúnra mi o, gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
Èrí níbi tí ò dáa bí alábòsí ẹ̀ jẹ́ sí.
Ẹ ṣé o, àṣìṣe ọkọ̀ yóò ní bàjẹ́ o.
Èèyàn ò lè mọ̀ bóyá ò máa dé láàárọ̀ ọ̀la.
Ah.
This life is vanity. Ẹ gbọ́, ẹ jẹ́ kó ká gbọ́ torí Yomi sàmà.
Ẹ jẹ́ kí n ṣe, ẹ jẹ́ ká gbọ́ tó ẹ jẹ́ kí náà ti ń pè é, uncle tó wà yóò.